Fídíò mo ń ṣe náà.
Suleya.
Suleya. Wabe.
Suleya.
Yeah, avọ Jesus. Abi.
Video. Video, video, mo ń yà. Video recording ni.
Fẹ́ràn mi.
Hey.
Wọ́n ti gbé tiwa.
So God
Charity. Charity.
Ẹ̀gbọ́n ẹ̀ ti gbé tiẹ̀ mú.
Thank you.
So, achọ náà tó. Oye yẹn, ó ti bọ̀ wọn kàrọ̀ máa ṣe rán.
Àti tọ̀wọ́n ọkùnrin.
Àti tọ̀wọ́n ọkùnrin.
Okay.
Òtí wọ́n dán lédè yìí ràn.
How many more days?
Yìí yẹn a need at least, a ti need tó a roll. Máa yẹ torí pé wọ́n ti yé.
And that
out of 25. Ọ̀ràn ẹ̀ ju èèyàn bọ́ tó tẹ̀. Ọ̀tọ̀kùnrin àwọn ọ̀dọ́ bí yard mẹ́lòó nínú yìí, wọ́n fẹ́ máa jọkùnrin.
Between now and next week, lágbára Ọlọ́run, àwọn tó kù àtàwọn tó ti ready, níbi school àti wà more settled. Thank you very much.
Thank you, ma.
Oya, Jesus, say thank you.
Give your thanks to Jesus.
Thank you.
Thank you, Lord. Thank you, Jesus.
Thank you, Jesus.
Listen, I'm going to give you one thing. This is what I used to tell my grandchildren every morning and night. Yeah? The Lord, say it after me,
The Lord
is my future. The Lord is my light and my future. I am a child of God. I'm protected. I am protected. The Lord is my light and my future.